Ikon Allah sai kallo, yaro baya kololo, fasin fasin yan ƙwallo, za ku yi murna yan kallo. Bola Ahmed dan baiwa, dan shi baya gaugawa, kafafu domin tsaiwa, in ka ji rugum sai tsawa, turanci ko turawa, gyara zami dan kowa, ba ma shakka.
Eh, lallai ba ma shakkar 'yan ganye.
Duka ɗauka.
Ku faɗe mu faɗe, duka ɗauka su layi.
Sai mi marka.
Sai Tinubu kauce kauce obe baya.
Aya! Olórí turen, olórí tusanju, Bola Aṣíwájú, Omologo, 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 Omologo,
Asiwaju. Asiwaju.
Olórí olótó, olórí tuyege, olórí tunima, olórí ọlọ́nu, aṣíwájú gbìyànjú, àwọn ọlọ́tẹ̀ dààmú, aṣíwájú tùlùṣe, ọlọ́tẹ̀ níṣẹ́ dùyé, ìwé àwọn ọlọ́tẹ̀, ìwé àwọn àṣebàjẹ́, ìwé àwọn ẹlẹ́kẹ̀, ìwé àwọn alábòsí, olórí ìhìn rere, olórí tí ń ṣe rere, olórí tó fi wá péré, aṣíwájú tó fi wá péré, jàgàbá tó fi wá péré, Yarabawa, Hausawa.
Fere.
Na ce Asiwaju tutayin mata.
Ni ma na ce Asiwaju tutayin mata.
Wasu sun sau mota kanta.
Asiwaju tutayin mata.
Ka biyo wasu jirgi mai mota.
Asiwaju tutayin mata.
Dakto na ƙwarai baya tsafta.
Asiwaju tutayin mata.
Ja gaba cancanta.
Asiwaju tutayin mata.
Ke kaɗai tayar mota.
Asiwaju tutayin mata.
Sai Tinubu mai data.
Asiwaju tutayin mata.
Tsintsiya ita ce tsafta.
Asiwaju.